ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
A yìn Ọlọ́run, agbógo fún Ọlọ́run.
الحمد لله.
Abàbàrà ọba náà.
الحمد لله رب العالمين.
Ọba tí ọyọ̀ọ̀dá wa ta kò láyé di àsìkò yí, ọba náà la dúpẹ́ fún. Kò ṣe wá lẹ́rú tí ó máa dúpẹ́, kó má ṣe wá lẹ́rú aláìmọ̀. Oore síwájú Ọlọ́run, kọ́lọ́run máa ṣàlékún oore ẹnìkọ̀ọ̀kan wà.
آمين.
Ìkẹ́ tó pọ̀ àti ìgẹ̀ tó pọ̀ tó jẹ́ ti aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá wọn ará ilé Ànábì, bá wọn sàábí rẹ̀. Àdápadà sí orí rẹ̀, Ọlọ́run ṣe ní ohun tájẹ̀ léyè ní ayé ní kọ̀ọ̀kan sàárè àti ní gbangba kìyámà.
آمين.
Àwọn tọrọ fún gbogbo àwọn ẹni Ọlọ́run, gbogbo àwọn ìmáàmù ìmáàmù, àwọn àfáàfáà, gbogbo àwọn tí wọ́n fi ìmọ̀ wọn ṣayé láǹfààní tí wọ́n ti lọ, Ọlọ́run bá gbàgbọ́ wọn.
آمين.
Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọn, yọ́ sábọ̀ wọn. Ọlá ìpé méjì Ọlọ́run. Bàbá wa Imam Mujaddiduddin Damala, Ọlọ́run sábà kẹ́ wọn gẹ̀ wọn.
آمين.
Bàbá wa Adédìgbà jálkè àmọ́ dá fún wọn. Bàbá wa Alhaji Mas'ud Adédoyin, Ọlọ́run jálkè àmọ́ dá fún wọn.
آمين.
Bàbá wa Hamza Kọmọ ní kí ó, màmá wa Jàjárí Àjàfá tí wọ́n wà pọ̀ kẹ́.
آمين.
Àfáà wa Qamaruddin Hussein, Ọlọ́run kẹ́ wọn gẹ̀ wọ́n. Alhaji Mustapha Gbọ́dọ̀mọ̀sí Àyẹ̀wò, Ọlọ́run sábà kẹ́ wọn gẹ̀ wọ́n.
آمين.
Àfáà wa Sọfíyùláhi Hamza, àfáà wa Mufaddal Atiq, Abdul Jalil Thabit, Ọlọ́run sàpọ̀ ọgbọ̀ kẹ́. Ọlá tí la ilaha illa fi kan bàbá wa Ìmáàmù àgbà Alhaji Khudayfa Hamza, Ọlọ́run sábà kẹ́ wọn.
آمين.
Ọlọ́run bá gẹ̀ wọ́n. Ọlọ́run yọ́nú sábọ̀ wọn pé àforíjì tí kò ní tán, ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ.
آمين.
Àforíjì tí kò ní tán, Ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ kó lọ bá Ìmáàmù Hudhaifa akọ́mọ ní kéwú àfáwá.
Àforíjì tí kò ní tán, ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ. Àforíjì tí kò ní tán, ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ kó lọ bá Ìmáàmù Hudhaifa akọ́mọ ní kéwú àfáwá.
Àforíjì tí kò ní tán, ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ. Àforíjì tí kò ní tán, ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ kó lọ bá Ìmáàmù Hudhaifa akọ́mọ ní kéwú
àfáwá. Àforíjì tí kò ní tán, ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ. Àforíjì tí kò ní tán, ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ kó lọ bá Ìmáàmù Hudhaifa akọ́mọ ní kéwú àfáwá.
Ọmọ mọ́sà ṣe bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀. Àwa tọrọ fún àwọn bàbá wa Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe, ọlọ́mọ sábà kẹwọn gẹ̀wọ́n yóò sábọ̀ wọn. Gbogbo wa lẹ́sìn, gbogbo dáadáa tí wọ́n ṣe láyé, ọlọ́mọ sábà gbàgbọ́ wọn.
Àmín.
Àwọn ìyá tí wọ́n pẹ̀lú wọn tánjọ ṣe tí wọ́n ti la, ọlọ́wọ́n bá pa wọ́n pọ̀ kẹ́.
Àmín.
Ọlá tí la ilaha illallah. Àwọn tọrọ fún gbogbo àwọn àfáà tí wọ́n ń kọjá láàyè yìí, Ọlọ́run jẹ́ kí ilé kó wá rújọ́ náà kó wá gbáyìí.
Àmín.
Ọlá tí la ilaha illallah. Tọrọ fún àwọn dọ̀kítọ́rọ̀ wa Alhaji Abdulrahim Ṣètò Sani, Ọlọ́run jẹ́ àárín wọn pẹ́, jẹ́ àárín wọn jìnà. Bá kún wọn lọ́wọ́, bá kún wọn lápá, má yẹ fún wọn, má yẹ wọn gbálẹ̀mù.
Àmín.
Ọlá la ilaha illallah. Àwọn tọrọ fún àwọn bàbá Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe tí wọ́n gbé ètò yìí kalẹ̀, tí wọ́n ń sapá ṣẹ̀ṣẹ̀ lórí ẹ̀ kó lè máa tẹ̀síwájú. Ọbẹ̀ láti ọ̀dọ̀ Alhaji wa Abdulrazak, Alhaji wa Musa, Alhaji wa Abdulmujib, Alhaji wa Muhammadu Yakubu, Alhaji wa Abdulfatah, kárí gbogbo àwọn obìnrin láàrin wọn. Ọlọ́run ò jẹ́lẹ̀ yín ó rójújọ́ náà yín ọgbà yìí. Gbogbo ohun tẹ́yìn náà ń fẹ̀mí sí tẹ̀fí ṣèrú báyìí, Ọlọ́run ó fi lè yín lọ́wọ́.
Àmín.
Yóò fún àwọn ọmọ fún yín níyì, yóò fún ọmọ gbé yín ga, kò ní fọmọ tẹ́ yín. Èyí tí Alhaji wa Musa Kalimullahi tí wọ́n ṣe wá lọ, Ọlọ́run jẹ́ kálùbáríkà kó tó kó ṣọ̀.
Àmín.
Jẹ́ kí gbẹ̀yìn ó dùn, jẹ́ kí adùn ọgbẹ̀yìn ẹ̀, àbámọ̀ bú mọ́jọ wáyé lẹ́yìn ẹ̀, kí láti ṣe é sí mọ́jọ́ àwí jáde.
Àmín.
Ọlọ́run ọba tí máa ń fàdùn sí nǹkan, jẹ́ kí adùn ọgbẹ̀rún ẹ̀yìn wọn.
Àmín.
Ọlá la ilaha illallah. Bákan náà làwa tọrọ sílé iṣẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run má jẹ́ ó jóná.
Àmín.
Má jẹ́ ó bàjẹ́, ìlọsíwájú ti dáadáa, Ọlọ́run bá wọn mú bá wọn ń bẹ̀.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, lọ́kùnrin wọn, lóbìnrin wọn, lọ́mọdé àti alàgbà wọn, jẹ́lé wọn rójú jọ́nà wọn gba ìbáwà fi wọ́n láyà balẹ̀. Má fi nǹkan ṣàwọn náà, ohun táwọn náà ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣàfilẹ̀ wọn lọ́wọ́. La ilaha illallah. Àwa bẹ ni Ọlọ́run, àwa náà má jà tẹnugbó lọ bí wọ́n jà tójú mọ́lẹ̀.
Àmín.
Odò ayé ò ní gbé wa lọ.
Àmín.
Tẹ́tẹ́ ayé ò ní jẹ wá, odò ayé ò ní gbé wa lọ. Ẹni títí ẹ ti bàjẹ́ tí ń wó èèyàn kóra kọ́ mọ́kàn náà mọ́ ti wá.
Àmín.
Ẹni tí ẹ ti jábọ́ kó ní àwọn kan ti wá àgbọ́yé fáàmù òdodo, Ọlọ́run yọ̀dẹ́ fáwọn náà. Ìmọ̀ àmọ̀lùlé yìí tí ń wúlò fara lé, tí ń wúlò fara àdúgbò, tí ń gbé Ìsìláàmù ga, Ọlọ́run yọ̀dẹ́ fáwọn náà.
Àmín.
Wọ́n máa ń ṣe láàárọ̀, lọ́sàn-án àti lọ́jọ́ alẹ́. Ọlọ́run má jẹ́ àjọra lójú alá ìpé ní méjì Ọlọ́run. Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún jẹ́.
Asúnsún jẹ́.
Aláàbúrọ̀ bí ń bẹ lẹ́yìn àmúgàrísùn.
Amúgàrísùn.
Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún jẹ́.
Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún jẹ́. Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún jẹ́. Allahu Rabbi ń bẹ lẹ́yìn amúgàrísùn. Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún jẹ́.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣẹ.
Àṣírí.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣẹ.
Lẹ́yìn àṣírí.
Aláwòrán bí ń bẹ lẹ́yìn oníwà tuntun.
Oníwà tútù.
Ọlọ́run bẹ Ṣe rere.
Ọlọ́run bá lẹ́yìn àṣẹ rere. Ọlọ́run bá lẹ́yìn àṣẹ rere. Allahu Rabbi ń bẹ lẹ́yìn oníwà tútù. Ọlọ́run bẹ lẹ́yìn àṣẹ rere.
Akí Ọlọ́run.
Allah.
Ayin Ọlọ́run ọba, gbé ògo fún àbàbàrà rẹ̀.
Allah, Allah.
Èyí tí ó máa jẹ́ ọ̀rọ̀ wa lásìkò yìí náà ni elgaflatu, haqiqatuha, atharuha, adraruha. Ẹ̀wọ̀n tá ń pè ní elgafla, òun náà ni ìfọ́núfọ́ra. Elgafula, àìbìkítà. Elgafulatu, àìmá kíyèsí nǹkan, àìmá làkòlékan, kéèyàn má bìkítà, kéèyàn fọ́nú fọ́ra nípa gbogbo ohunkóhun, kọ́dà sí ìgbésí ayé rẹ̀ pàápàá. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Orípa rẹ̀ lára ẹni tí ń ṣe àti nínú àwùjọ. Bákan náà, àwọn ìpalára onímọ̀ mú wá fẹ́ni tí bá ń hùn níwà, fẹ́ni tí bá ń ṣe níṣe. Bọ́bá wá rí bẹ́ẹ̀, káàrí ohun tí wọ́n ń pè ní elgafula.
هي السهو وعدم اليقظة.
Ọ̀nà ni Àìbìkítà, àìka nǹkan kún àti àìkọ̀mọ́tají.
والانشغال عن الهدف الأسمى للحياة وهو الله سبحانه وتعالى.
Àìkòbìkítà. Bẹ́ẹ̀ ni àìkòmọ́tají nípa pàtó ń tá a torí ọmọ èdè ènìyàn fún gbèsè ayé ẹ̀, ń tá a torí ẹ̀ ràn wáyé gan.
وهو الله.
Kéèyàn má mọ ohun tọ́kàn nínú ìgbésí ayé ẹ̀. Kéèyàn jí kọ́ mọ́ mọ ohun tọ́kàn nínú ìgbésí ayé ẹ̀, kó jẹ́ pé èyí tí wọ́n ní kó fi wẹ̀, òun ní ń gbé mu, èyí tí wọ́n á ní kó mu, òun ní fi ń wẹ̀. Káyé wọ́n á ní àìbìkítà àti ìṣe àìka nǹkan kún ni. Bákan náà, àìmọ̀ pàtó ohun tọ́lọ́wọ́n ọba torí ẹ̀ dá wáyé.
وهو الله سبحانه وتعالى.
Bákan náà, wa mutabaatun nafsi.
وشهواتها دون انتباه لما يترتب على ذلك من عواقب.
Jàmá, bákan náà, kéèyàn máa fẹ̀mí tẹ̀lé, kéèyàn máa tẹ̀lé gbogbo ohun tí ẹ̀mí bá pè é sí, láyé kò tají wo kí làbọ̀, kí ni tí ó gbẹ̀yìn iṣẹ́ tó o fẹ́ ṣe nì, àbí gbèsè tó o fẹ́ gbé nì, kí ni ó tẹ̀yìn ẹ̀ṣẹ̀, kí là tó bọ̀ tán, kí là bá jáde, ohun tí ó tẹ̀yìn ohun tẹ́mi ń pa mí láṣẹ pé kí n lọ díẹ̀ lọ ṣe, ṣé yóò já síre àbí yóò já sáburú, ṣé ó mú èsì ire wá àbí yóò mú èsì aburú wá. Àìkò bìkítà sí nǹkan ni, kéèyàn fọ́nú pa fọ́ra nípa ọba tó ní kó wáyé, nípa ìjọsìn, kéèyàn fọ́nú fọ́ra nípa ìgbésí ayé ara ẹ̀ gan pa á, kó sì má mọ ohun tọ́kàn nínú ọ̀rọ̀ rẹ̀.
ويقول الله عز وجل في القرآن الكريم.
Ìgbà tọ́lọ́run fẹ́ má pèjúwe, tó fẹ́ mú di ọ̀rọ̀ wá fún wa nínú Kùránì, Ọlọ́run sọ fún wa nínú Kùránì pé a'udhu billahi minash shaitani rajim. Iqtaraba linnasi hisabuhum wa hum fi ghaflatin mu'ridun.
اقترب للناس حسابهم وهم في غفلة معرضون.
Ọlọ́run ní iqtaraba, ó ti súnmọ́. Iqtaraba, ó ti fẹ́ ṣẹlẹ̀.
اقترب للناس حسابهم.
Ó ti dé tán, linnasi, fọ́mọ èdè ènìyàn. Kí ni ohun tó dé? Kí ni ohun tó súnmọ́? Kí ni ohun tọ́mọ èdè ènìyàn ò ní pẹ́ yọ sí? Hisabuhum, ìbí wọn léèrè ọ̀rọ̀, ìṣèṣirò iṣẹ́, báwo ló ti ṣe yí sí, báwo ló ti tà yí sí, kí ló dé tó ṣe báyìí? Ọlọ́run ló ti súnmọ́, ó ti dé tán.
اقترب للناس حسابهم وهم في غفلة معرضون.
Ọlọ́run ní Bíbí ran ọ̀rọ̀ lérí ìgbésí ayé, bíbí ran ọ̀rọ̀ lérí bó ti ṣẹ̀sìn, bíbí ran ọ̀rọ̀ Lẹ́yìn bó ṣiṣo ìtò gbésí ayé rẹ̀ láti ibi ọ̀dọ́ títí fi dàsìkò tó dàgbà. Bákan náà bíbí ọ̀rọ̀ báwo ló ṣe jẹ̀mọ́ sí, bíbí ọ̀rọ̀ láwo ló ṣe ṣe ẹbí sí, ó ti súnmọ́ ọmọ èdè ènìyàn. Ọlọ́run wá ní ẹ wá wò wọ́n o, ẹ wò wọ́n dáadáa wá ohun fi ghaflatin mu'ridun.
وهم في غفلة معرضون.
Ọlọ́run ní ẹ wò wọ́n lérí ìwàsí wọn tí wọ́n wà, wọ́n ń bẹ lérí ìwàsí ìkọ̀yìn sọ́lọ́run, àìmọ́fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run, àìmọ́fẹ́ bìkítà síṣẹ́ Ọlọ́run, àìmọ́fẹ́ bìkítà sí ohun tọ́lọ́run ọba rán wọn wáyé pé kí wọ́n á ṣe láyé, àìmọ́ ṣàkólé kan rẹ̀ pé kí ló wà ńbẹ̀.
قال الله عز وجل في وصف حال أهل الغفلة.
Ọlọ́run tún níwà níran nípa àwa tá a kù láyé, ká lè tara bẹ̀ kọ́gbọ́n lára àwọn tó bá jẹ́ ẹni àìbìkítà sí ohun tọ́lọ́run rán wa wáyé wá ṣe, àtẹni àìbìkítà sóhun ní ìgbésí ayé ẹ̀, àbá ìbìkítà sáwọn ohun tó níyàwó àtọmọ kí n mo pè wọ́n wá ṣe láyé. Ọlọ́run ní ìlòsí wọn, ìrísí wọn nínú ilé, ìrísí wọn nínú jàmá, ìrísí wọn níbi ẹ̀sìn tá a rán wọn, àbúntà bá gbélé wọn lọ́wọ́. Ọlọ́run ní ẹ wò wọ́n o, lahum qulubun la yafqahuna biha.
ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون.
Ọlọ́run ta ìwọ̀n yìí, lahum qulubun la yafqahuna biha. Ọlọ́run ní bí ẹ ti rí wọn ń dúró ní, bó ti lè wù kí wọ́n dáwò tó, bó ti lè wù kí wọ́n yáyì tó, bó ti lè wù kí wọ́n ṣọ̀ṣọ́ tó, lahum qulubun la yafqahuna biha. Ọlọ́run ní wọ́n ní ọkàn ń bẹ fún wọn, àwọn ọkàn wọn la yafqahuna biha, wọn kì í fi ronú.
ولهم أعين لا يبصرون بها.
Bẹ́ẹ̀ ni ọmọ èdè ènìyàn mi yóò sì jí, yóò sì mọ̀ sọ, yóò ní mo ṣe wà mí ronú o.
Allah.
Ǹjẹ́ dákán wà tí ò ní ronú?
لهم قلوب لا يفقهون بها.
Ọlọ́run ní wọ́n ní ọkàn tí kí wọ́n yìí fi ń ro nǹkan.
ولهم أعين لا يبصرون بها.
Ọlọ́run ní wọ́n ní ojú tí wọ́n kì í sì fi ríran.
ولهم آذان لا يسمعون بها.
Ọlọ́run ní wọ́n láwọn etí kí wọ́n kì í fi gbọ́re.
أولئك كالأنعام.
Ọlọ́run ní bí wọ́n ti lè wù kí wọ́n pọ̀ tó.
كالأنعام.
Ọlọ́run ìgbésí ayé tí wọ́n ń lò, ìlòsí wọn láàrin jẹ̀mọ́, ìlòsí wọn nínú ilé wọn, ìlòsí wọn nínú ẹbí, ìlòsí wọn sí ọba tó dá wọn pọ̀ nínú ẹ̀sìn. Ọlọ́run ní kẹlẹ́ àlẹ́ àmì ìgbésí ayé ẹranko ni.
بل هم أضل.
Ìgbésí ayé ẹranko tí ò ní kó jí kó jẹ nìkan.
بل هم أضل.
Ọlọ́run ní bẹ́ẹ̀ tí ń wò wọ́n ní wọ́n jẹ́ni tó sọnù jù.
أولئك هم الغافلون.
Kò sì jẹ́hun tó jẹ́ kọ́rọ̀ wọn ó rí bẹ́ẹ̀. Ọ̀kẹ́ ayé ìmọ̀ye wọn ni wọ́n fọ́nú fọ́ra nípa ń tọ́lọ́wọ́n ọba rán wọn wáyé kí wọ́n wá ṣe. Wọn ò mẹ̀sìn lẹ́sìn, wọn ò mọ Ọlọ́run lọ́lọ́run. Tíra tá a fi rán Muhammad níṣẹ́ sallallahu alaihi wasallam tí jẹ́ Al-Qur'ani, wọn ò bìkítà sí i.
Allah.
Ọlọ́run tó fa nìyẹn tó yá sí pé wọ́n nù yányán, wọ́n ń lo ìgbésí ayé ẹranko, jí kó jẹun kó sùn ọ̀tán.
عن عبد الله بن عمرو.
Gbogbo eléyìí ó jẹ́ ohun tí ọmọ èdè ènìyàn ó gbọ́dọ̀ rorí sí, ó sì gbọ́dọ̀ máa rò, nítorí pé kí ni bá a bá ti ń lò ó lọ, àìbìkítà ni a máa kó bá ní.
Allahu akbar.
Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Ànábì wa dá sí ohun tí ń bẹ ńlẹ̀ yìí. Ànábì ní el-ghaflatu fi salasi. Ànábì ní ẹgbọ́ ìfọnúfọ́ra máa wáyé níbi nǹkan mẹ́ta. Àìbìkítà, àìka nǹkan kún a máa ṣẹlẹ̀ lára àwọn nǹkan mẹ́ta, tó sì já sí pé béèyàn bá ka ìkíní kejì kẹta àwọn nǹkan yìí kú, ó ní ìpalára fún ọmọ ànábì Ádámà.
Allahu akbar.
Ó ní ohun tí ó ṣe lára rẹ̀.
Àìkò ka nǹkan kú, àìkò bìkítà kẹ́yàn ní kí ló wà ńbẹ̀. Ẹ̀rí, àìkò bìkítà, àìkò pé ní nǹkan ni a máa wáyé níbi nǹkan mẹ́ta. Àkọ́kọ́ ni wípé
الغفلة عن ذكر الله عز وجل.
kéèyàn fọ́nú fọ́ra. Kéèyàn fọ́nú fọ́ra nípa ìrántí Ọlọ́run, nípa ìmọ̀ dárúkọ Ọlọ́run. Ìfọ́nú fọ́ra nípa gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá fẹ́ gbé báyìí, kó rántí pé ọba kan bẹ̀ tí ń jẹ́ Allah, tí ó bi òun léèrè, tó wọ́n jábọ̀ fún. Kódà kó máa wá fọ́nú fọ́ra nípa ìmọ̀ dárúkọ Ọlọ́run, ìmọ̀ porúkọ Ọlọ́run ní gbogbo ìrèkóòrè, ní gbogbo ìgbàkigbà. Ìfọ́núfọ́ra àìbìkítà ni á tètè kánjú ṣẹlẹ̀ sí ọmọ ìyànà bí Ádámà ń bẹ̀.
والغفلة من حين من يصلي الصبح إلى طلوع الشمس.
Bákan náà, ìfọ́núfọ́ra máa wáyé níbi àwọn àkíkò ìkásùbà tí òòrùn ó fi yan tọ́rọ àwọn àsìkò nìjàmá, àsìkò kan tó jẹ́ àsìkò gbígbàdúà díẹ̀ pípọ̀ lápè lásìkò náà, díẹ̀ ni ó dìde. Àwọn èèyàn ń fọ́nú fọ́ra pẹ́lòmí bá kó ní wọ́n sá àfi kó sùn, yóò ní àsìkò ni. Ẹ̀rí, àsìkò ni òun mọ́ fi ń sinmi ni. Ìfọ́núfọ́ra àwọn aráyé ń bẹ̀ láti lè máa dárúkọ Ọlọ́run, láti lè máa porúkọ Ọlọ́run. Ìfọ́núfọ́ra máa wáyé nínú àwọn àsìkò náà tó jẹ́ àsìkò oríire, àsìkò àlùbáríkà. Bákan náà.
وأن يغفل الرجل عن نفسه في الدين حتى يركبه.
Jàmá, bákan náà kó máa nábì Ádámà kó gbàgbé ẹ̀mí ara rẹ̀, kó fọ́nú fọ́ra nípa ẹ̀mí ara rẹ̀ nínú ọ̀rẹ̀ ẹ̀sìn tọ́lọ́run rán fi wá di ìfọ́núfọ́ra yóò wá di bí pé ọ̀rẹ̀ ẹ̀sìn ó wá di ẹrù tó wúwo tí ò ní lè gbé, yóò di nǹkan gùn tó wúwo tí ó ju ẹ̀mí ẹ̀ lọ. Ẹ̀rí báyìí, gẹ́gẹ́ bí pé ńgbà tí wọ́n bá pèrun kò ní bìkítà, ó ti ṣe bẹ́ẹ̀ títí ó ti wá mọ́, kọ́dà àti bomi àlọ́ aláṣẹ pápá yọ gan lára rẹ̀. Gbogbo àwọn nǹkan yìí l'Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ìfi ń pè wá sákìyèsí.
وسلم
Ali radiyallahu anhu, òun ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé
لقد غفلنا عن الموت غفلة أقوام نازل، غفلة أقوام غير نازل بهم.
Ó ní a ti fọ́nú fọ́ra ní ìfọ́núfọ́ra àwọn ìjọ kan. Ìfọ́núfọ́ra kíní? Afọ́núfọ́ra ní sí ikú. À ń lọ ayé pípa ní ikú, à ń ṣayé pípa ní kò, à ń lọ ayé pípa ní dẹni ìgbàgbé. Ó ní a ti fọ́núfọ́ra nípa kú. Ìfánúfọ́ra àwọn ìjọ kan tó ṣe pé ánìlìmọ́tì gẹ́rì náà ti lè bì yí, wọ́n fọ́núfọ́ra nípa kú bí pé ikú ò ní sọ̀kalẹ̀ wá bá wọn, nípa wọn ò ní lọ tẹ́, wọn a máa gbá wọn èèyàn lọ sáàyè ìkẹyìn wọn. Bàbá tó gbé débẹ̀, wọn a máa wá rojọ́ bíi pé wọ́n wà níbi ìyàwó, wọn a máa rojọ́ bíi pé wọ́n wà níbi nǹkan ìdùnnú, wọn a máa rẹ́rìn-ín, wọn a máa yọ̀ bí pé ibi tí wọ́n wá ẹni tó kúkò láàrin wọn ìṣẹ̀dé èèyàn.
وركنا إلى الدنيا وشهواتها ركون أقوام.
A sì wá légùrù kọ̀kọ́ lérí ayé, lérí ayé páyé láṣẹ kan tó sọ̀run ní ìlégùrù kọ̀kọ́ táwọn nìkan táwọn náà légùrù kọ̀kọ́ lérí ayé.
قد أيقنوا بالمقام.
Ẹ̀rí, wọ́n wá gba àgbàdájú lérí ipò tá a wà yìí pé ibi tá a wà yìí náà láàyè kò sí ohun tí ó ṣẹlẹ̀ àti débi ayé láṣẹ ká tó sọ̀hún. Wọ́n ní àti àwa náà ti ń ṣerú ẹ̀. Ọlọ́run mọ́sá fi ọ̀rẹ́ mẹ́wàá.
Àmín.
Subhanallahi wa bihamdihi.
Subhanallahi al-azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá.
Tí ẹ̀sùn máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Akí Ọlọ́run.
Allah.
Ibi a ti lọ ni pé afọ́núfọ́ra nípa ayé ní ìfọ́núfọ́ra àwọn nǹkan tí wọ́n mọ̀ pé àwọn ti débi táwọn ọmọ gbé lọ gbére kése, tó sì já sí pé ẹ̀dá gbọ́dọ̀ máa hùwà bíi pé yóò kó láyé lọ́la.
وركنا إلى الدنيا وشهواتها
Ó gbọ́dọ̀ máa hùwà bíi pé wọn ò ní gbégbére láyé.
قد أيقنوا بالمقام.
Ẹ̀rí báyìí. Bákan náà, wagafanna anil ma'asi والذنوب.
والذنوب غفلة أقوام لا يرجون حسابا ولا يخافون
Bákan náà, afọ́núfọ́ra nípa ẹ̀ṣẹ̀, afọ́núfọ́ra nípa ìwà àyídá, àmọ́ àyídá ní ń tà ń sá fún, tá ń jìnnà sí.
Allah.
Àti gbogbo ohun tí ń jẹ́ ìwà ẹ̀ṣẹ̀ ní ìfọ́núfọ́ra àwọn ìjọ kan, la yarjuna hisaban wala yakhafuna iqaba. Àwọn tó ṣe pé wọ́n mọ́ wọn fẹ́ sí rò pé kò sí nǹkan jẹ́ ní ti rò ṣe bọ́ wọ́dọ̀ wọ́n ti lọ àlùkìyámọ̀ ti di orí pọ́n ṣe sí Ọlọ́run, tí wọ́n sì bẹ̀rù ìyà Ọlọ́run. Eré ìwà sí bẹ́ẹ̀ ni a wà ló fi já sí pé àfáàwà Ibn Qayyim al-Jawziyya òun ní inna majalisa dhikri
مجالس الملائكة.
Ó ní kẹ́ ẹ lọ ní ìjókòó ìmọ̀ dárúkọ Ọlọ́run, ìjókòó wáàsí, ìjókòó ìmọ̀ perí Ọlọ́run, ìjókòó tí àwọn mọ̀lẹ́kà ní.
ومجالس اللغو والغفلة.
Ṣé ẹ rí ìjókòó ìfọ́núfọ́ra, ìjókòó fàájì,
مجالس الشياطين.
Ibùjókòó tí àwọn àṣetáni ni.
فليتخير العبد أعجبهما إليه وأولاهما به.
Ọwọ́ àdọ̀wọ̀ ẹrú ni kó ṣẹ̀ṣà, ẹrú ni kó ṣẹ̀ṣà èyí tó bá jọ ọ́ lójú jù láàrin àwọn méjèèjì. Ẹ̀rí gbogbo àwa tá a fẹ́ràn yìí pé ká mọ̀ lọ najú, àbáwá tá a ní kí ṣe á lọ jókòó ìfọ́núfọ́ra, ìjókòó máa sọ̀rọ̀ ọlọ́rọ̀, ìjókòó máa dẹ́jọ́ lẹ́jọ́, ìjókòó máa fi àyídá fi máa yáwọn èèyàn lára. Àwọn tí bá sì ń ṣe léyìí ni wọ́n fọ́nú fọ́ra nípa ohun tọ́kàn nínú ìgbésí ayé wọn ni, wọ́n fọ́nú fọ́ra nípa ohun tọ́lọ́run rán ayé wá ṣe, wọ́n fọ́nú fọ́ra nípa ohun tó yẹ káwọn náà rán nínú ìgbésí ayé wọn. Kẹwàá ríro àwọn ìjókòó bẹ́ẹ̀, ìjókòó àṣetánì ni. Àmọ́ ká máa wá lọ ìjókòó yìí dárúkọ Ọlọ́run, ìjókòó ti wáàsí, ìjókòó tàwọn mọ̀lẹ́kà ni wọ́n ní falẹ̀ yá kàtàrẹ̀ la àbùdùn
أعجبهما إليه.
Kẹrù ní kọ́ wá ṣe ẹ̀ṣà láàrin méjèèjì, èyí tó wá jẹ́ èyí tó jọ ọ́ lójú, èyí tó jẹ́ ìmọ̀ fún jù nínú méjèèjì, torí pé kí ni bó bá ti ń jókòó níbì kan tó ń wà nínú ìfọ́núfọ́ra tó ń sọ̀rọ̀ aburú, gbogbo ohun tí bá ń ṣẹlẹ̀ láburú ọmọ ìpín mẹ́, gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀ níyà ọmọ ìpín mẹ́. Ọ̀dọ̀wọ́ gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, ọkùnrin wa, obìnrin wa, wọ́n á sọ pé innal gafulata hijabun azimun
على القلب.
Kẹ́ẹ̀rí kéèyàn fọ́núfọ́ra kó máa hùwà ìbìkítà.
حجاب عظيم على القلب.
Ẹ̀rí, ìgàgá kan Ìgàgá kan ni tó tóbi, tó tóbi lérí ọkàn.
يجعل بين الغافل وبين ربه وحشة عظيمة.
Jama, ìgàgá kan ni tó tóbi lérí ọkàn tó já sí pé a máa bo ẹni tí ń fọ́nú fọ́ra yìí, ẹni tí ń hùwà ìbìkítà yìí, a máa bo ọkàn ẹ̀ mọ́lẹ̀ tí láàrin òun àtọlọ́hun kò ní rí, kò ní ríran, kò ní sí ìbáṣepọ̀ láàrin ẹrú ní pẹ̀lú Ọlọ́run.
يجعل بين الغافل وبين ربه وحشة عظيمة لا تزول إلا بذكر الله تعالى.
Ẹ̀rí. Ọ̀nà wá jìn. Kò wá sí ohun tó lè gbé Jẹ́mọ́, kò sí ohun tó lè gbé nǹkan nìkó. Gbogbo ẹni tó wà nínú fọ́nú fọ́ra lọ́wọ́, gbogbo ẹni tó wà nínú àìbìkítà lọ́wọ́, kò sí ohun tó lè là wọ́n ń bẹ̀, kò sí ohun tó lè yọ wọ́n ń bẹ̀, kò sí ohun tó lè kó wọn yọ ń bẹ̀ illa bidhikrillah, àyàfi ìmọ̀ dárúkọ Ọlọ́run, ìmọ̀ korúkọ Ọlọ́run ló lè là wọ́n ń bẹ̀. Gbogbo ẹni tó wà nínú fọ́nú fọ́ra, àìbìkítà, kò bìkítà sísin Ọlọ́run, kò bìkítà báwo láti mójútó lé.
Ọfọnúfọ́ra nípa àwọn ọmọ tó bí, ọfọnúfọ́ra nípa mọ̀lẹ́bí, kò bìkítà sọ́rẹ̀ẹ́. Ìhun tó jẹ́ lógún nìkan, kó jí kó jẹun, ó bù ṣe ìgbésí ayé bẹ́ẹ̀ nílò. Irú àwọn aláwọn ni wọ́n ní ohun tí ó wà ayọ̀ wọn kò tí ó kó wọn kó nu wàhálà, tí ó dá wọn padà sẹ́yìn, torí wọ́n ń pè nu ẹbí kọ̀ wá, wọ́n ń pè láàrin ọ̀rẹ́ kọ̀ wá, wọ́n ń bá a sọ̀rọ̀ ara rẹ̀ ń dà á sí bínú, wọ́n ń bá a sọ̀rọ̀ ọjọ́ ọ̀la rẹ̀ ń yàn wọ́n lódì. Kò wá síhun tó lè kó yọ ńbẹ̀, kò síhun tó lè jẹ́ onísinmi ńbẹ̀ àyàfi ìrántí Ọlọ́run. Ìwà tí ń tá ń pè ní àìbìkítà ní nínú ìgbésí ayé ọmọ èdè ènìyàn. Jàmá, béèyàn bá wá ń hùwà ìbìkítà, tí ń fọ̀sán hù níwà, tí ń fọ̀sán àárọ̀ fi hù níwà, tí ń ṣe nínú ìṣe tó yá sí pé gbogbo ọjọ́ ayé ẹ̀ àìbìkítà ni, àìka nǹkan kún ni. Ihun táwọn èèyàn pè ní kókó, tí wọ́n pè ní ìkúnkúndùn tá a gbọ́dọ̀ mójútó, tó bá dọ́jọ́ tiẹ̀ yọ yẹpẹrẹ, kò káákún, kò kà sí lọ́wọ́n ọba kún. Àwọn ni wọ́n máa sọ pé náà ọ̀rọ̀ náà ṣe pé ká máa lọ mọ́ṣáláṣí bọ̀ṣẹ́kẹ́ téèyàn ọkàn yẹn bá ti mọ́ kọ́ ẹ̀rí, ọkàn yẹn bá ti mọ́, gbogbo nǹkan tọ́lọ́run fẹ́ lò ọkàn ni, ọkàn lọ́lọ́run fẹ́ lò. Ẹ̀wọ̀n tí ń sọ lẹ́nu ní ọkàn lọ́lọ́run fẹ́ lò, ọkàn lọ́lọ́run fẹ́ lò. Ẹ̀rí, kò bìkítà sí ìsìn lọ́hún, kò bìkítà sí wákàtí márààrún, kò bìkítà sí ìkólé kan mọ̀lẹ́bí. Ó ìfọ́núfọ́ra nípa àmọ́ sokùn bí ń bẹ fún bí wọn bá ti wọ́n á hù líwà, ó ti di ohun tí ó dẹ̀jẹ̀. Jẹ̀mọ́, kí làwọn orípa rẹ̀, orípa rẹ̀ lára èèyàn bá a bá rónítọ̀ ọ̀hún àbí nínú agbègbè tá a bá wà? Alákọ̀ọ́kọ́ ni pé ẹ̀lbùdó ọ̀nà ànilì ìmáni wal fuqara was-salihin. Bí yàn bá hùwà ìbìkítà tó bá jọba lára rẹ̀, ìwà ìbìkítà ni yóò fa sábàbí kó jìnà sáwọn ẹni ìgbàgbọ́, yóò jìnà sáwọn ẹni ìgbàgbọ́ tí wọ́n jẹ́ ní Ọlọ́run, àwọn tí wọ́n jẹ́ ní Ọlọ́run, àwọn tí ń ṣètò Ọlọ́run lọ́sàn àti lóru, kò ní fẹ́ jókòó tì wọ́n.
Allahu akbar.
Yóò ní láàrin àsín kíláàsì kan náà, àwa mọ àwọn tá a jọ kẹ́gbẹ́, kò ní fẹ́ súnmọ́ àwọn ẹni Ọlọ́run. Ìjókòó táwọn ẹni Ọlọ́run jókòó níbi tí wọ́n ti ń gbé ń dárúkọ Ọlọ́run yóò máa dàbí gbóná, yóò máa dàbí wàhálà. Lọ́lọ́run fi ń sọ fún Ànábì nígbà táwọn nǹkan ń dárú ara bẹ́ẹ̀ lánàá. Ànábì ní Ọlọ́run Al-Qur'ani sọ pé wasbir nafsaka ma'a alladhina yad'una rabbahum bil ghadati wal 'ashi. Ọlọ́run ní wa Ànábì ní sùúrù, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ma'a alladhina yad'una rabbahum bil ghadati wal 'ashi.
Farabalẹ̀. Ọlọ́run ní wọ́n Muhammad ṣe sùúrù látẹ̀mọ́ra.
Ma'a alladhina yad'una rabbahum bil ghadati wal 'ashi.
Láfaradà. Pẹ̀lú àwọn tani? Pẹ̀lú àwọn tí ń pe Ọlọ́run ọba láàárọ̀ lọ́sàn lálẹ́.
Yuriduna wajhahu.
Ojú rí Ọlọ́run ni wọ́n ń wá.
Wala ta'du 'aynaka anhum.
Má gun ojú rẹ, má sí kó lọ́dọ̀ wọn.
Turidu zinata al-hayati dunya.
Wà nẹ́bì, má kó lọ́dọ̀ wọn. Má wò wọ́n ní wo wípé àwọn ta leléyìí. Má wò wọ́n ní wo yẹpẹrẹ. Torí pé tọ́rọ̀ ní fi ṣẹlẹ̀ lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àwọn àfáà jẹ́ àdámọ̀ yìí pé àwọn olówó, àwọn ọlọ́lá kan nínú àwọn tí ó bìkítà sọ̀rọ̀ Ọlọ́run, nínú àwọn tí ó ṣàkólé kan ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n lọ bá Ànábì, wọ́n ní Muhammad
sallallahu alaihi wasallam.
Wọ́n ní tó bá fẹ́ káwa máa wá gbọ́ wáàsí, tó bá fẹ́ káwa máa wá sí wáàsí, ká máa wá gbọ́rọ̀ lẹ́nu ẹ, ij'al lana yawman walil fuqara yawman. Èyí tó wà ń bẹ̀ ni pé a fẹ́ sọ fún ẹni fáwọn tálíkà lọ́jọ́ tiwọn táwọn ọmọ wádùn ẹ̀ wá gbọ́ wáàsí. A mọ̀ pé àwọn ni wọ́n jókòó tí ọjọ́ tálíkà, àwọn ni wọ́n, àwọn bíi Bìláàlù, bíi Suhaibu, ẹ fún wọn lọ́jọ́ wọn tí wọ́n máa jókòó tí ẹ tí wọ́n máa wá gbọ́ wáàsí. Ṣọ́ àwa ríra wà báyìí fáwa náà lọ́jọ́ tiwa, táwọ̀ ọmọ wa táwọn wá gbọ́ wáàsí tó ní kò ní dáa tó káàfẹ́ wá gbọ́ wáàsí, káfẹ́ gbọ́rọ̀ Ọlọ́run lẹ́nu rẹ, káwá jókòó ti àwọn Bìláàlù, àwọn Suhaibu, ẹ̀rí báyìí ní sí àwọn tí wọ́n jẹ́rù Ọlọ́run. Ẹ wo bí wọ́n ti ń sọ, àwọn tí wọ́n jẹ́rù Ọlọ́run, tí wọ́n jẹ́ ní Ọlọ́run, tí wọ́n ń bẹ pọ̀ lánàbí lọ́sàn àti lóru, tí wọ́n ń fàárọ̀ wọn pọ̀ Ọlọ́run, tí wọ́n ń fọ̀sán wọn pọ̀ Ọlọ́run, tí wọ́n ń ṣe pọ̀ lánàbí. Wọ́n ní bí àìbìkítà bá jọba lára èèyàn, Kò ní fẹ́ súnmọ́ àwọn ẹni tí wọ́n gbọ́ Ọlọ́run bá gbọ́ lódodo.
واصبر نفسك مع الذين يدعون ربهم.
Èyí lọ́sẹ̀ lọ́lọ́run fi kí ànẹ́bì nílọ̀ ló sọ fún ànẹ́bì pé mú wọn Muhammad ní sùúrù fáwọn tí ń fọ̀sán òru wọn fi máa pọ̀ lọ́hun.
يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان أمره فرطا.
Turidu zinata qalbahu an zikrina. Ọlọ́run ní wa nẹ́bì má tẹ̀lé àwọn aláwọn ẹni ń tí ń fẹ́ sọ fún ẹni pé wala tuti man aghfalna qalbahu an zikr.
من قلبه عن ذكرنا.
Má tẹ̀lé àwọn tí ìfọ́núfọ́ra ti bọ́kàn wọn nípa ìrántí ìtàwọ́ Ọlọ́run, wọn bìkítà sọ́rọ̀ àwọ Ọlọ́run. Má tẹ̀lé àwọn aláwọn ẹni.
الله.
Ọlọ́run wá fi nǹkan parí ẹ̀. Ọlọ́run ní wattaba hawahu, tó tẹ̀lé fẹ́ẹ́nú ẹ̀.
وكان أمره فرطا.
Bí ó ṣe wù ú ní í ṣe, ihun tẹ́mí ẹ̀ bá pè é sí ìwẹ́ ẹ̀ ní Ọlọ́run ní wa kana amruhu.
وكان أمره فرطا.
Ọlọ́run ní ọ̀ràn ẹ̀ wá fọ́ pẹ́ẹ̀pẹ́, ọ̀rọ̀ ẹ̀ wá fọ́ pẹ́ẹ̀pẹ́, kò lójútùú. Bí iwájú la máa ń lọ nínú ayé kọ̀mọ̀, bẹ́yìn la máa ń lọ kọ̀mọ̀, bọ́wọ́ ọ̀tún ni kọ̀mọ̀, bó sì ni kò mọ̀, ìwà bẹ́ẹ̀ ní ń hù, ìṣe bẹ́ẹ̀ ní ṣe, ọ̀rọ̀ bẹ́ẹ̀ ní sọ. Wa kana amruhu furutọ. Bí èèyàn bá sì ti fọ́nú fọ́ra nípa ọ̀rọ̀ Ọlọ́run, nípa ìyìn tó dáa nínú ìsẹ̀mí ayé kólò, tó já sí pé ìwà ìbìkítà ní hù, ọ̀rọ̀ rẹ̀ yóò fọ́ pẹ́ẹ̀pẹ́, yóò pín pẹ́ẹ̀pẹ́ tí ò ní lójútùú.
فالغفلة عن هؤلاء الضعفاء الذين تفيض مجالسهم بالإيمان.
Ìhùwà ìbìkítà nípa àwọn ẹrú Ọlọ́run ọba yìí, ó fi hàn wáyé pé àwọn tí wọ́n jẹ́ àwọn ọlọ́lá yìí tí wọ́n ń béèrè ọjọ́ lọ́dọ̀ ànábì, wọ́n kọ̀yìn sí ohun tí ń jẹ́ ìmọ́lẹ̀ Ọlọ́run ni.
الله أكبر.
Wọ́n kọ̀yìn sí àwọn tọ́lọ́run gbé ìmọ́lẹ̀ Ọlọ́run sí lára. Bákan náà, èyí náà ó tún fi hàn á pé ìtìbá ńlí mizani dùnìyà, òṣùwọ̀n ayé ni wọ́n ń tẹ̀lé. Ẹ̀rí, òṣùwọ̀n ayé náà ni wọ́n ń tẹ̀lé.
وهي من أول مظاهر الغفلة.
Ẹ̀rí, eléyìí jẹ́ àkọ́kọ́ nínú àwọn ìṣàfihàn àìbìkítà. Ìgbà tọ́rọ̀ ọba yìí ṣẹlẹ̀, Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
láti ọ̀dọ̀ Masabu, ọgbọ́ tí ọmọ Sáàd ó ní ra Sáàdù radiyallahu anhu anna lahu fadlan ala man dunahu. Àfá Sáàdì lórí pé lágbájá, tá a bá fẹ́ tó sáfú, ma jẹ́ kí sáfú ẹ̀ wà lọ́tọ̀.
الله أكبر.
Àwọn àìṣe gbẹ́fà ó ní ìyẹn kọ̀ọ̀kan kọ́ máa yẹ. Gẹ́gẹ́ bá ti sọ pé béèyàn bá pẹ́ nínú ìfẹ́núfọ́ra, kò ní fẹ́ jókòó ti àwọn ẹni ìgbàgbọ́, kò ní fẹ́ jókòó ti àwọn tí ń rántí Ọlọ́run, kò ní fẹ́ jókòó ti àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run ní kọ̀kọ̀ àti ní gbangba.
الله أكبر.
Ó wá sọ fún pé lágbájá, mo jù ẹ́ lọ, mo jẹ́ báyìí inú ayé, mo jẹ́ báyìí inú ayé, mo jẹ́ báyìí inú ayé.
فقال النبي صلى الله عليه وسلم:
Ànábì wa Muhammad wá, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì wa dáhùn.
هل تنصرون وترزقون إلا هل تنصرون وترزقون إلا بضعفائكم.
Tó sọ̀rọ̀. Ànábì ní ẹ lọ mọ̀ ó, kọ́dà yín lójú kẹ́sì mọ́ pé bẹ́ẹ̀ bá ń rátìlẹ́yìn látara àwọn tọ́lẹ̀ láàrin yín ni. Bẹ́ẹ̀ bá sì ń dẹni ìkẹ́, tẹ́ ń dẹni ìjẹ, tẹ́ ń dẹni ìmu, tẹ́ ń dẹni tí ń fún ìyàn jẹ, tẹ́ ń dẹni tí ń fún ìyàn mu ní sábà bí àwọn tí wọ́n lẹ láàrin yín ni.
هل تنصرون وترزقون إلا بضعفائكم.
Ìtumọ̀ ibẹ̀ ni wípé bọ́ bá ń dá fún ẹ tí ń dùn fún ẹ lọ́lá àwọn tí Ọlọ́run rẹ̀ sí tó ń ṣe fún ni. Gbogbo iyì àtàpọ́nlé tí ń bẹ lára ọlọ́lá nínú ilé àbí nínú ẹbí, òun ni kọ́rẹ́ àwọn tálíkà máa ṣe máa wọlẹ̀.
الله
Gbogbo iyì ọlá, gbogbo iyì tí ń bẹ lára owó, gbogbo iyì tí ń bẹ àbápọ́nlé tí ń bẹ lára ẹni tá a ṣe lọ́lá, òun náà ni kó rí àwọn ẹni tí ọwọ́ wọn tọ́wọ́ fún àbáwọn tí ò tó tí wọ́n jẹ́ tálíkà, kí wọ́n máa ṣe máa wọlẹ̀.
الله الله.
Iyì rẹ̀ náà ni káwọn tá a wí yìí wọ́n máa pọ́n kí wọ́n máa lọ́rùn. Bọ́lọ́run bá wá ń ṣe bí tí ń ṣe pẹ̀lú yín, ẹ lọ́ọ́ mọ̀ wípé ní sábà bí àwọn ẹni tọ́wọ́ ò tọ́wọ́ fún ni.
ومن الآثار الدنيوية للغفلة.
Nítorí pé kí ni a ti mọ̀ ń bẹ̀ pé àwọn orípa ni ìjìnà Sí àwọn ẹni ìgbàgbọ́. Bákan náà,
ضياع أمر الغافل.
Tí àwọn amúrìnlẹ́gọ́ fi wọ́n tí hùn fil hayati, òun ni pé gbogbo ẹni tó bá fọ́nú fọ́ra yóò máa pàdánù kan ọ̀ràn rẹ̀ nínú ìgbésí ayé.
Allahu Akbar.
Ìṣẹ̀mí ò ní létò. Tíyàn bá ń hùwà ìbìkítà, ìyà ìbìkítà, bọ́ fẹ́yàwó, ẹlòmíì ni wọ́n gbà kẹ́yìn. Bọ́ bímọ, ọbímọ dàálẹ̀ ni. Ẹ̀rí ẹlòmíì bá débi pé tó yàwó bá wà ní oyún pàápàá, níbi tí ìwà ìbìkítà, inconscience, ó gbé lọ́mọ ọ̀dọ̀. Ẹ̀rí bí ìyàwó bá tẹ̀ ń sọ pé mò ń lọ ilé ìdò tó mò ń lọ bímọ, yóò lọ bí tí ń ta dráàvù ni. Ibẹ̀ náà ni ó wà ní wọ́n wà pé ẹni bá ẹ̀wọ́lẹ́bí wọ́n bá lákọ àwọn ọlọ́run bá brágà sí ọ̀tán ó bùṣe. Báwo ni wọ́n wá légbà kọ̀mọ̀, báwo wọ́n ti bímọ kọ̀mọ̀, báwo ni wọ́n ti ń ṣe kọ̀mọ̀. Ibẹ̀ náà ni wọ́n máa wù títí àwọn náà fi dàgbà.
Allahu Akbar.
Inú wà ìbìkítà ni. Òun ni ó jẹ́ kó pàdánù ilé, ọbẹ̀ lérí ìyàwó, yọ pàdánù ọmọ. Ẹ̀rí báyìí, gbogbo ohun tí ń jẹ́ ojúṣe nǹkan kò ní mú ṣe, kò ká nǹkan kan kún. Ìwà ìbìkítà ni, ìwà ìfọ́núfọ́ra tọ́mọ èdè nìyàn wù. Lọ́láhun fi ní wà nẹ́bì má wojú àwọn ẹni tí ìwà ìbìkítà wà pẹ̀lú wọn.
قلبه عن ذكرنا.
Nípa ọ̀rọ̀ tàwa Ọlọ́run tí wọ́n sì ń tẹ̀lé fẹ́nu.
واتبع هواه.
Ọlọ́run ní ọ̀rọ̀ wọn ò ní lójútùú, torí pé wà máa ń kánà kọ́líbù hú gàfìlà ń sọ́ra àmúrò.
مفرقا.
Gbogbo ẹni tọ́kàn ẹ̀ bá ti fọ́nú fọ́ra, ọ̀rẹ́ ò ní tò láyé.
وعاقبته
Wà á fi bá tó hù sùránà, àtúbọ̀tán yóò mẹ́fù ni, àtúbọ̀tán yóò mẹ́fù bọ̀, yóò ṣòfò. Kọ́lọ̀ mọ́ sí ti wà bẹ́ẹ̀.
آمين.
Ẹ̀kẹta, hululul intiqam.
حلول الانتقام الإلهي بسبب الغفلة عن آيات الله.
Bí a bá ń hùwà ìbìkítà, tí wọ́n bá ń hùwà ìka nǹkan kún, kó ń tọ̀ ń mọ̀ pé òun ṣe ilẹ̀ tó fúnra tòun ìbáwí Ọlọ́run, ìbáwí látọ̀dọ̀ Ọlọ́run.
قال تعالى عن فرعون وجنوده.
Nítorí pé Ọlọ́run ó fi Nígbàtí Fìràún náà ń hùwà àìbìkítà sọ́lọ́run, ìfọ́núfọ́ra nípa Ọlọ́run, Ọlọ́run ní
فانتقمنا منهم فأغرقناهم في اليم.
Ọlọ́run ní fantaqamna minhum, Ọlọ́run ní agbẹ̀san lára wọn, a bá wọn wí, àwa tẹ̀ wọ́n rí sómi.
Allahu Akbar.
Ọlọ́run ní a tẹ̀ wọ́n rí sómi, a sì dédé tẹ̀ wọ́n rí sómi bí annahum kazzabu bi ayatina, nítorí pé wọ́n mú àwọn àmì tàwọn Ọlọ́run ọba nírọ́.
وكانوا عنها غافلين.
Wọ́n sì fọ́nú fọ́ra nípa àwọn àmì tàwọn Ọlọ́run. Ọlọ́run ní wọ́n tó mú wa tá a jẹ wọ́n yá tá a tẹ̀ wọ́n rí sómi nínì.
الأثر الرابع.
Erípa kẹrin nínú ìfọ́núfọ́ra tí ọmọ kan lára ọmọ èdè ènìyàn.
الصرف عن الانتفاع بالآيات الكونية والشرعية.
Ìdarí kò níbi ìráǹfààní jẹ́ níbi gbogbo tí ń jẹ́ àmì Ọlọ́run tọ́lọ́run dá sáyé. Gẹ́gẹ́ bọ́lọ́run ti sọ pé gbogbo ẹni tí ó bá fọ́nú fọ́ra nípa tí ń hùwà ìbìkítà sọ́lọ́run, kó ráǹfààní kí ìmánì ẹ̀ lékún látara ọ̀rọ̀ Ọlọ́run kò ní sí fún un, kí ìmánì ẹ̀ kó lékún látara gbogbo ohun tí ń jẹ́ àwọn àmì tá a fi ń dọ́lọ́hun mọ̀ tó wà láyé, kò ní ráǹfààní bẹ́ẹ̀ jẹ́. Ọlọ́run ní sáásí fún wọn ní àyà tí
سأصرف عن آياتي الذين يتكبرون في الأرض بغير الحق.
Ọlọ́run ní máa darí kó níbi àmì tèmi Ọlọ́run àwọn tani yatakabbaruna fil ardi bighayri haqq, àwọn tí wọ́n ṣe mọ́tòmọ́tò láyé tí wọ́n sì lódodo.
وإن يروا كل آية لا يؤمنوا بها.
Ọlọ́run ní bí wọ́n bá ti ń fojú gan ní àmì tàwọn Ọlọ́run ọba kan báyìí, la yu'minuna biha, la yu'minu biha, wọn à nígbàgbọ́. Kò sí ohun tẹ́lẹ̀ sọ fún wọn nígbà.
وإن يروا سبيل الرشد لا يتخذوه سبيلا.
Bákan náà tí wọ́n bá ti ń fojú gan ní ọ̀nà òdodo, ọ̀nà tọ́tọ́, wọn ò ní tọ́.
وإن يروا سبيل الغي يتخذوه سبيلا.
Tí wọ́n bá rọ́nà àánú, ọ̀nà àbùkù, ọ̀nà ẹgbẹ́, ọ̀nà tí ọ̀dà yattakhidhu, wọn àgbà mú wọn àtọ́ lọ.
ذلك بأنهم كذبوا بآياتنا.
Ọlọ́run ní Tí wọ́n ń ṣe yìí tó ṣẹlẹ̀ sí wọn yìí kò kọjá pé ìrànà nǹkan bí
بآياتنا.
Ọlọ́run ni wọ́n pe àmì tàwọn Ọlọ́run ọba nírọ́.
وكانوا عنها
Wọ́n sì fọ́nú fọ́ra, wọ́n jẹ́ àwọn tí wọ́n fọ́nú fọ́ra nípa àmì tàwọn Ọlọ́run lọ́jọ́ wọn ó rí bẹ́ẹ̀. Ló jẹ́ kí bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí wọn.
الله. الأثر الخامس.
Ẹlẹ́karùn-ún náà ni
الجهل الحقيقي بطبيعة الحياة ومعنى الوجود.
ẹni tí bá ti ń hùwà àìbìkítà àti ìwà àìmọ́ ṣàkólé kan sí nǹkan, òun ni pọ́ńtọ̀ wọ́n ṣàìmọ̀ nípa kí lọ́lọ́run wá ní ká wá ṣẹ̀mí láyé. Ìṣẹ̀mí ara ẹ̀ gangan lára kò ní wúlò fún bá àti ń lo ayé pé ìgbésí ayé tá a mú ń gbé ni kò ní ní kò sì ní gbégbèsè bẹ́ẹ̀.
قال تعالى.
Ọlọ́run fún ara ẹ̀ wọ́n ń sọ fún wa yìí pé
يعلمون ظاهرا من الحياة الدنيا وهم عن الآخرة هم غافلون.
Ọlọ́run ní àyàn ara ayé nìkan ni wọ́n mọ̀, kí wọ́n jí, kán jẹun, kán wọṣọ, kán jáde lọ gbá lọ àwo, òun nìkan ni yóò yé wọn. Àmọ́ báwo ni wọ́n tó lójú rẹ Ọlọ́run, wọ́n fọ́nú fọ́ra ń pa ẹ̀. Báwo ni wọ́n ti ra ìkìyàmà, wọ́n fọ́nú fọ́ra ń pa ẹ̀. Báwo lọ́lọ́run ò ti gbàgbọ́ wọn, wọ́n fọ́nú fọ́ra ń pa ẹ̀.
السادس.
Ẹ̀rí báyìí nínú àwọn orípa mìíràn náà.
لهو القلب وسماع
Láwọl qalbi an sama'il haqqi wal amal bihi.
الله أكبر.
Òun ni kí ọkàn kọ́ àbá, kí ọkàn kọ́ wà ní díìrègbè, kí ọkàn kọ́ wà ní díìrègbè, kọ́ mọ rán dandan.
قال تعالى.
Ẹ̀rí. Ọkàn kò fẹ́ gbọ́ òdodo dépò yóò fi ṣiṣẹ́, kò fẹ́ tẹ̀ lótìtọ́ dépò yóò fi ṣiṣẹ́. Lọ́lọ́wọ́n ọba fi ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé
لاهية قلوبهم.
Wa asarru najwa.
الذين ظلموا هل هذا إلا بشر مثلكم أفتأتون السحر وأنتم تبصرون.
Ọlọ́ni ọkàn wọn yóò wà lẹ́yìn rán dandan tí àrán ní ọmọ rán.
وأسروا النجوى.
Ọ̀pọ̀ èèyàn ń bẹ bẹ́ẹ̀ láyé. Ẹ̀rí tí wọ́n sì ṣe àfipamọ́ ràn ìhun ta ní kí wọ́n ṣe, wọn ò ní mójútó.
الذين ظلموا.
Àwọn tí wọ́n ń ṣàbòsí ẹ̀mí ara wọn yìí.
هل هذا إلا بشر مثلكم.
Ẹ wo eré ìdánẹ́bì tọ́lọ́run wá yìí, abara bíi tí náà ni ohun tá a ní kánrán kọ́nù bí ò kọjá ohun tá a ní.
السحر وأنتم تبصرون.
Bí wọ́n ti máa ṣe nu, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà lérí ọwọ́ bẹ́ẹ̀ tọ́kàn wọn tó bá jí láàárọ̀, ìhun tá àrán ní ọmọ rán, èyí tọ́lọ́hun tó ṣe pàtàkì nínú ìgbésí ayé ẹ̀ kò ní ran.
الآثار الأخروية.
Àwọn orípa míì tí ó ṣẹlẹ̀ tó jẹ́ ti nǹkan míì lára ẹni tí ó bá hùwà ìbìkítà sọ́lọ́hun.
للغفلة. الله.
Dukhulu nari bisababil ghafla.
عن لقاء الله.
Jàmá, bí yàn bá ń hùwà ìbìkítà sọ́lọ́hun, tó ń hùwà ìfọnúfọ́ra sọ́lọ́hun, ó lè tara bẹ̀ wọná. Ó lè tara bẹ̀ wọná. Ẹ̀rí báyìí, kíyàn máa hùwà ìbìkítà sọ́lọ́hun, kíyàn máa mọ̀ pé njọ́kan njọ́kan àjọ dúró wájú Ọlọ́run, á pàdé wájú Ọlọ́run. Kíyàn máa tọ́mátẹ̀ sọ lẹ́gbẹ̀ẹ́ kí wọ́n ní ọ̀rọ̀lẹ̀ Ọlọ́run fi hàn wọ́n ni. Téèyàn bá ń wà lérí ìwà sí bẹ́ẹ̀ títí ń ṣe ìṣe bẹ́ẹ̀, yóò tara bẹ̀ wọ́n náà.
قال الله تعالى.
Torí Ọlọ́run ọba ń sọ fún wa nípa
إن الذين لا يرجون لقاءنا ورضوا بالحياة الدنيا.
Ọlọ́run àwọn tí wọn ò fẹ́ ìpàdé àwa tàwọn. Ọlọ́run ní tí wọ́n sì dunnú sílé ayé tí wọ́n ń gbé.
واطمئنوا biha.
Wọ́n tún máa nù bí ha, ọkàn wọn sì balẹ̀ lérí ẹ̀.
والذين هم عن آياتنا غافلون.
Àtàwọn tí wọ́n ṣe ká ní pé gáfìlúnà an ayatina, wọ́n jáwọn ẹni tí wọ́n fọ́nú fọ́ra nípa àmì tàwa Ọlọ́run.
أولئك مأواهم النار بما كانوا يكسبون.
Ọlọ́run ní ulaika, ọ̀kẹ́ àyè máa yé wọn, ọkùnrin wọn, obìnrin wọn, ọmọdé wọn, alàgbà wọn.
الله.
Ma'wahun nar, àbọ̀sí wọn, ìpadàbọ̀ wọn náà nílé náà.
الله أكبر.
Yóò sì máa wá ṣe dédé ẹ̀san ohun tí wọ́n gbáyé wọ́n ṣe.
ثانيا.
Ẹ̀rí báyìí. Bákan náà, nínú àwọn orípa míì Tó yẹ kí ọmọ ànábì Ádámọ̀ ń bẹ̀wò.
Alhasratu al-abadiyyatu yawma la yanfa'u nadam.
Jàmáà, Béèyàn bá ń hùwà ìbìkítà sọ́lọ́run, tó ń gbégbé àìbìkítà ìmọ̀wáwù sọ́lọ́run, tí ọ̀ka nǹkan kún sọ́lọ́run, yóò kan òfò gbére.
Allahu akbar.
Yóò kan ìyà gbére, yóò ti bẹ̀rẹ̀ sí jẹ́ láti ibi tó yùdá kìyàmà. Ẹ̀rí torí Ọlọ́run ní wa nẹ́bì kìlọ̀ fún wọn o.
Wa anzirhum yawma al-hasra idh qudiya al-amru wa hum fi ghaflatin wa hum
Kìlọ̀ fún wọn. Ìgbé tọ́lọ́run bá palẹ̀ mọ́ ọ̀rọ̀ tó bá dàlì kìyàmà, ìyà gbére ni o. Gbogbo ẹni tí bá ń hùwà ìfọ́núfọ́ra, àìka nǹkan kún, yóò jẹ ìyà. Ẹlòmíì nínú ìgbésí ayé ẹ̀, fún àìka nǹkan kún ẹ̀ ló mú da ètò ìgbésí ayé rẹ̀ o. Àìbìkítà sí nǹkan ló mú ba ìgbésí ayé, àìbìkítà sí nǹkan ló mú tú ilé ẹ̀, ìyàwó àtọmọ, àìbìkítà sí nǹkan ló mú tú mọ̀lẹ́bí ẹ̀, kódà àìbìkítà sí nǹkan ló fi sọ ohun tí ń jẹ́ ọjọ́ ọ̀la ẹ̀ ló ìsọnù.
Adrarul ghaflati.
Jàmáà, àwọn ìpalára àwo ni ìmọ̀ hùwà ìfọ́núfọ́ra máa ń kó báyàn, ìmọ̀ hùwà ìbìkítà ni ìmọ̀ ń kó bá ni?
Qaswatul qalbi.
Àkọ́kọ́, qaswatul qalb, ìyà pòkí ọkàn, kọ́kàn ìyà pòkí. Bí yàn bá jẹ́ ẹni tí ó fọ́núfọ́ra, tó máa ń gbàgbé gbogbo nǹkan, gbàgbé Ọlọ́run tí Kùránì sọ pé wala takunu kallazina nasullaha fa ansahum anfusahum.
Fa'ansahum.
Ọlọ́run ní ẹ má jọ àwọn tí wọ́n gbàgbé Ọlọ́run, tí wọ́n ìfọ́núfọ́ra wọn sì wọ́n débi kí wọ́n má rántí ẹni tó dá wọn, ẹni tó pilẹ̀ṣẹ̀ wọn, tó tètò wọn, tó sọ wọ́n déèyàn.
Ulaika fasiqun.
Ọlọ́run ní gbogbo wọn ni Ulaika humul fasiquna, ọ̀kẹ́ àyìmọ́ wọ́n ti di pòkì. Ẹ̀rí báyìí, ìnira ni tí máa ń kó báyàn ní pé ọkàn ẹni yóò di pòkì, kò ní sá fún kankan, kò ní bẹ̀rù kankan.
Ad-dalalu khatima.
Kó ṣèyàn ní ṣùtá, yọ́rọ̀ Ọlọ́run. Ẹ̀rí báyìí, kó ṣèyàn ṣùtá, yọ́rọ̀ Ọlọ́run. Ẹ̀rí àyìmáwá bí kíta ni yóò sì ń débẹ̀.
Ad-dalalu wa su'ul khatima.
Wà dọ̀láàlú wọ́súlọ́tìmà, ìnira tí ó máa ń kó bá ní pé èèyàn dẹni àánú, àtúbọ̀tán bó sì gbẹ̀yìn ń tọ̀hún. Tọ́ bá ń hùwà ìbìkítà, tọ́ ọ̀ka nǹkankan kún, ọ̀ka Ọlọ́run kún, ọ̀kẹ́bí kún, ọ̀ka ìyàwó kún, àtúbọ̀tán ò ní dáa o.
Tasalluqu shaytan.
Bákan náà, tọ́ bá hùwà ọ̀bìkítà sẹ́nìkan, ọ̀mẹ́nìkan ní pàtàkì, ọmọ èèyàn ní èèyàn jẹ́ nǹkan kan lójú ẹ kan ń wo èèyàn bí tẹ́kún bí pọ́lọ́hún wọ̀ sẹ́dẹ̀.
Allah.
Báwa bá ń ṣe é bẹ́ẹ̀ lọ́mọ ìpè tàṣà lótú ṣe ìtọ́n pẹ̀gbẹ́ àṣetáni òun ló ti mú ọ. Abẹ́ àṣetáni lọ́mọ jẹ, abẹ́ àṣetáni lọ́mọ mu, àṣetáni ní ọmọ tí àtọ̀nà rẹ ní gbogbo ohun tó ṣe lọ́lá ipé nìkan ò jẹ́ nǹkan kan lójú ẹ, ò bìkítà sí nǹkan, ò bìkítà sẹ́nìkan, ọ̀fọ́nú fọ́ra nípa gbogbo ohun tí ń jẹ́ Ọlọ́run àtẹ̀yàn.
Tulul amal.
Bákan náà, ìnira tí ọmọ kó bá gbé sí ayé tí bá ń hùwà ìbìkítà tó lò là àmọ́ yọ́ máa ní orè gúngùn, yọ́ máa wà lónìí, yọ́ máa ṣe pòrógámù ọdún 10 bí pọ́kẹ̀ bá rẹ̀ pé yọ́ dọ̀la.
Allahu akbar.
Yọ́ máa sọ̀rọ̀ bí pé òun lọ́lọ́run gbé tó ilé ayé fún, yóò kó ìgbégbá ìgbésí ayé ẹ̀, gbogbo nǹkan tí wọ́n bá ṣe láyé èrò gúngún ni, èrò gúngún ni. Èyí tó yẹ kó ṣe lójúmọ́, gbogbo ohun tó bá jẹ́ iṣẹ́ ìní ọ̀la ní ọ̀sàdà. Ẹ̀rí báyìí. Bákan náà,
Adrarul ghaflati المجتمع.
nínú àwọn nǹkan tí àìmọ̀ ìmọ̀ hùwà àìbìkítà mọ́ kó bá nú àwùjọ tá a bá wà gẹ́gẹ́ bí ìnira.
Intisharu zulm.
Jàmá, tá a bá ń hùwà àìka nǹkan kún, ìwà àìbìkítà, ìwà ìfọ́núfọ́ra tá a bá ń hù nínú ilé kan àbí tá a bá ń hù nínú àwùjọ kan tó jẹ́ sí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní hùwà inconscient gẹ́gẹ́ bá ti máa ń wí, tó jẹ́ hùwà àìbìkítà, àìka nǹkan kún, tá a bá ń hù bẹ́ẹ̀ nínú ìjọ kan, yóò di intisharu zulm, àbòsí pọ̀.
Wa ihmalu huquqil jari.
Bẹ́ẹ̀ ni a mọ̀ gbogbo tó bá jẹ́ ẹ̀tọ́ aládùúgbò, a ní kakún, a mọ̀ yẹpẹrẹ.
Wa da'ful mujtama'.
A sì rí pé àwùjọ náà yóò lẹ, àwùjọ náà ó fúyẹ́.
Wa suhulatu ta'athuri bil fasadi.
Bẹ́ẹ̀ làwọn èèyàn ó máa kánjú, ìbàjẹ́ ó tètè máa kánjú lápa lára wọn.
Allahu akbar.
Yóò máa ìbàjẹ́ àti ṣèbàjẹ́ yóò tètè, ìbàjẹ́ bá délẹ̀ lẹ́ẹ̀kan náà, wọ́n yóò tètè máa hànú ara wọn pé ọ̀rọ̀ àwọn Ọlọ́run láti ṣe nígbà tí ìwà ìbìkítà bá wà nínú Àwùjọ kan ó dọwọ́ gbogbo wa o, ó dọwọ́ ọmọdé, ó dọwọ́ alàgbà. Ẹ má jẹ́ àkúwà ìbìkítà. Ọjọ́ kan bẹ àpàdé Ọlọ́run, ọjọ́ kan ní ó kù ẹ́ pẹ̀lú Ọlọ́run, ọjọ́ kan ní ó kù ẹ́ pẹ̀lú Ọlọ́run.
Ọjọ́ kan ní ó kù ọ́
pẹ̀lú Ọlọ́run, ọjọ́ kan ní ó kù ọ́ Gbogbo olówó ayé, ká bẹ̀rù Ọlọ́run.
pẹ̀lú Ká bẹ̀rù Ọlọ́run.
Gbogbo àwọn ayé, ká bẹ̀rù Ọlọ́run.
Ká bẹ̀rù Ọlọ́run.
Ká rántí pọ́jọ́ kan ní ó kù wá pẹ̀lú Ọlọ́run. Ọjọ́ kan ní ó kù wá pẹ̀lú Ọlọ́run.
Ọjọ́ kan ní ó kù wá pẹ̀lú Ọlọ́run. Ọjọ́ kan ní ó kù wá pẹ̀lú Ọlọ́run.
سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين.
الله أكبر.